Káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ọ̀rọ̀ yìí àbí mi ó tutù di wẹ́lò báyìí o. Àkànbí Ọlọ́ba ti jáde lórí bí wọ́n ṣe ti account Sunday Igboho àti bí wọ́n ṣe fi restriction sí ìrìn ẹ̀ nílùú Nàìjíríà tó sọ di ara Germany. Òun ni Àkànbí Ọlọ́ba jáde o. Ó ní Ṣèyí Mákindé, ayé ìgbà tiyín, ìgbà yín nínú ìjọba, ìgbà yẹn ni ogun wọ̀lú gangan, ìgbà yẹn ló fogun gbé Sunday kúrò nínú ìlú. Ó ní lọ́wọ́ ẹ wá bẹ ṣe máa bá àwọn aláṣẹ sọ̀rọ̀, àwọn ọ̀tọ̀kùlú sọ̀rọ̀, àwọn tó ṣe bá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Sunday Igboho. Ó ní kẹ́ tó kúrò lórí oyè, ẹ rí pé ẹ gbé ìgbésẹ̀ yìí láti lè yọ wanted kúrò lórí arákùnrin yìí, láti lè jẹ́ kóun náà free, kó wà ní ayọ̀ àtàláfíà. Don't forget to subscribe, like and share. This is CrossBlog XTV. Ẹ ká gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu Àkànbí Ọlọ́ba ní bó ṣe rọra bá Ṣèyí Mákindé sọ̀rọ̀ ní tùbínú wípé kán make sure pé orúkọ wọn ò wọnú ìwé dáadáa ò kán tó kúrò lórí àpèrè yìí.
Gómìnà wa ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé, gbogbo Ọ̀yọ́ State, ẹ ní rí wọn gbé sọnù bí ó ṣe bí ọmọ. Wà ń bẹ̀, wà ń bẹ̀ yín, ó máa máa wà ń bẹ̀ ni. Ikú òjijì, àrùn òjijì ò ní wọlé tọ̀ yín wá lágbára àwọn tẹ tara wọn jáde. Ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé, ìtàn kò ní gbàgbé yín o. History will never forget you. Nígbà tí ẹ jẹ gómìnà ní Ọ̀yọ́ State ni wọ́n lé bàbá wa olóyè Sunday Igboho, ni wọ́n lé wọn kúrò nílùú, nítorí pé ìgbà tí ẹ wà lórí oyè ni àwọn Fúlàní ni wọ́n dìde, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn brọ́dà wa, àwọn sísítà wa, àwọn ìyá wa ní gàngán. Kò sí àlàáfíà ní ilẹ̀ Yorùbá, pípa yìí pọ̀ jù. Olóyè Sunday Igboho dìde gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé members yín ni wọ́n, PDP ní olóyè Sunday Igboho, wọ́n dẹ̀ ṣiṣẹ́ fún yín gan. Wọ́n dìde láti support ìjọba yín pé ojú ò ní tì yín. Tí ojú bá ti Ṣèyí Mákindé, àwọn lójú tì. Wọ́n dìde láti gbìjà yín. Ọmọdé ò ní mẹ́ẹ̀kọ́ jẹ kó mọ́ra lọ́wọ́. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ yẹn, ẹja tilẹ̀kùn bẹ̀ bọ̀. History ò lè gbàgbé yín o. Ní ayé ìgbà tẹ wà ní orí àpèrè ni wọ́n lé olóyè Sunday Igboho kúrò nílùú. Wọ́n fi wanted sínú orúkọ wọn, wọ́n kọlù wọn, wọ́n pa, wọ́n dẹ́mi àwọn èèyàn légbodò nínú ilé wọn. Wọ́n lé bàbá yìí kúrò nílùú, wọ́n ti account wọn, wọ́n lé wọn kúrò nílùú. Bàbá wa fi Germany, wọ́n fi ṣe ibùgbé. Bàbá Mr Gómìnà Ṣèyí Mákindé, kẹ́ tó kúrò ní orí àpèrè, ẹ wá solution ṣe sí o. Ẹ kọ lẹ́tà sáwọn tó bá yẹ kẹ́ kọ lẹ́tà sí, ẹ sọ̀rọ̀ sókè sáwọn tó bá yẹ kẹ́ sọ̀rọ̀ fún, kí wọ́n yọ wanted kúrò nínú orúkọ olóyè Sunday Igboho, kí wọ́n dẹ̀ sí account wọn lẹ̀. Àwọn ò pàṣẹ fún yín o, torí pé olórí wa lẹ jẹ́, a dẹ̀ gbà yín gẹ́gẹ́ bí olórí. Bí àwọn bàbá wa lọ, wọ́n bọ̀, wọ́n ní olórí tó jẹ tìlú tòrò, orúkọ rẹ̀ ò ní parẹ́. Èyí tó dẹ̀ jẹ náà tìlú bàjẹ́, orúkọ rẹ̀ ò ní parẹ́ o. Mr Gómìnà Ṣèyí Mákindé, ẹ̀mí yín ó gùn, nǹkan ò ní ṣe yín. Ẹ jọ, a fi àwọn òbí yín, a fi bẹ̀ yín, kí ẹ tó kúrò ní orí àpèrè, ẹ bá wa wá solution sí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, kí ilẹ̀ Yorùbá kó má torí yín bàjẹ́, kí Ọ̀yọ́ State kó má torí yín bàjẹ́, kẹ́ má fi ìtàn burúkú kalẹ̀ sórí àpèrè. Ẹ jọ, ẹ̀bẹ̀ làwa ń bẹ̀ yín o. A ní agbára kankan torí ìjọba ni yín. Màá wá fi àsìkò yìí, màá fi bẹ̀ bàbá wa Bọ́lá Ahmed ọmọ Tinubu. Bàbá, ẹ má bínú pé mo bá yín lóyè, mo ṣe pè yín lórúkọ, orúkọ náà fi ń pe ọba aládé. Ẹ̀mí yín ó gùn, kí ò ní ṣe yín. Ẹ gbó, ẹ tọ́, ẹ fòrìgì jòbì. Ẹ bàbá, a mọ̀ pé kí message wọ́n tó lè dọ́dọ̀ ru yín, ó máa difficult gan, but àwọn olólùfẹ́ yín, àwọn tó súnmọ́ yín bíi sí ọ̀ràn, ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, torí ọmọ ẹni òní, ẹ̀yin bàbá wa lẹ sọ pé ọmọ ẹni òní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká kó lẹ́kẹ̀ sídìí ọmọ làkejì. Ẹ bá wa sí olóyè Sunday Igboho kalẹ̀. Ẹ̀mí yóò gùn fún wa, bàbá. Wọ́n wá fi àsìkò yìí, máa fi kí brọ́dà mi Ṣèyí Tinubu, next president of Lagos State, àbí next governor of Lagos State 2027. Ìkẹ́ òní sí ọ, brọ́dà mi. Wàá gbó, wàá tọ́, wàá fòrìgì jobi, wàá ju bí tí bàbá wà lẹ́nìí, wàá ju bẹ́ẹ̀ lọ.
Agbára àwọn tó tara wọn jáde. Brọ́dà mi Ṣèyí Tinubu, ẹ bá wa kọ lẹ́tà sí bàbá, ẹ bá wa pe bàbá kí wọ́n yọ wanted kúrò ní orúkọ olóyè Sunday Igboho, kí wọ́n fún olóyè Sunday Igboho ní freedom. Ẹ̀bẹ̀ là ń bẹ̀, kò sí nǹkan kan tá a lè ṣe ju pé ká bẹ̀ yín lọ. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin bàbá wa náà lẹ lọ tẹ́ bọ́ ó tẹ́ni ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ ká kó lẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíràn. Bàbá wa kábíyèsí Ọ̀jájá Kẹ́mi Ológun o, mo sì fìlà forí adé o, ẹ bá wa ṣègbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Aláàfin Ọ̀yọ́ Ọ̀nìrìsà, ikú bàbá yèyé, mo sì fìlà forí adé o, ẹ bá wa gbégbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin bàbá wa lẹ́lọ́tẹ́ bọ ẹ lọ́mọ ẹni ò ní burú títí ká lè fẹ́kùn pàjẹ́. Ẹ bá wa sin olóyè, ẹ bá wa ṣe ìgbésẹ̀ tó nípọn lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Ọmọ ẹ̀yin ẹ̀lẹ́ lọ́tẹ́ bọ̀dẹ́ lọ́mọ ẹni ò ní mẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́ o. Ẹ bá wa ṣe ìgbésẹ̀ tó nípọn lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Mo bẹ̀ gbogbo ẹ̀yin gómìnà wa ní ilẹ̀ Yorùbá lápapọ̀, 2026 la wà yìí, ẹ jọ ẹ bá wa yọ okùn lọ́rọ̀ olóyè Sunday Igboho. Ẹ jọ abẹ̀yìn ni, a fi àwọn aláṣekù a fi bẹ̀yìn. Nàìjíríà ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. God, Ọlọ́run ọba Elédùmarè will bless Nigeria. Ọlọ́run ọba Elédùmarè will bless Yorùbá land. Abẹ̀yìn ni o, àṣàkọ o. Ẹ jọ gbogbo ọ̀nà tí olóyè Sunday Igboho bá gbà tó fi ṣe gbogbo yín, ẹ bá wa foríjì wọn, ẹ bá wa yọ́nú sí wọn. Ilé àtọ̀nà tí yín náà kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè.
Gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bíi Násìrì Olódùmarè. Mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, Ọlọ́run kó dá wọn lẹ́jọ́ ikú. Mọ̀mọ́, kí ló ń tẹ̀ ńlá kọjá? Dádì, kí ló ń tẹ̀ ńlá kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbàwẹ̀, tẹ́ ti lọ káàkiri, ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ní +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní, tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn, ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn. Lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà. Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.